Stop that car.
Mẹ́bà bí mi máa rí wí, mẹ́bà bí mi máa ríro.
Hey, stop there.
Ẹ̀dá tó mọ̀ ṣe òkùnkùn, ẹ má ṣe dóṣù pa lọ́rọ̀.
Kálẹ̀ o. Where are you going? Where are you coming from?
Ànàmú ìtọ́ga,
Mo ń bọ̀ látọ̀dọ̀ girlfriend mi, so mo ń lọlé.
ayé ń sáré o.
Ó bọ̀ látọ̀dọ̀ girlfriend ẹ̀, ò ń lọlé. Imagine. Jọ, iṣẹ́ wo ló ń ṣe?
Before you act,
Office man ni mí, sir.
always
Office man.
Yeah.
remember your shadow.
Oh, àwọn tó ń ṣe yahoo ní office man ni wọ́n.
Torí
What?
Kí ni what?
pé ẹ̀san ń bọ̀ o,
License and particulars ẹ̀dá.
All right, I'm bringing it.
kò sóhun tá a ṣe tó gbé.
So what?
Yes, sir.
Ìwé mọ́tò dà?
Ẹ̀san ń bọ̀,
You can have it, sir.
kò sóhun tá a ṣe.
Uh-uh. Ilé ti expire now.
Kò sóhun tá a ṣe tó gbé.
Kí ni at all? Sójú ń dùn mí ni, bá mi wò now.
Ah ah. License eléyìí ti expire o.
Ó ti expire.
Ìwé mọ́tò náà, ah, ó ti expire. Ah, no, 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 no. You must be a criminal. Òun wa mọ́tò tí papers ẹ ti expire.
Officer.
Sir, gbogbo pépà tí mo kó fún yín ló pé, sir.
Ace.
Don't go, will you keep quiet? Oh, you want to be arguing with us, abi?
I say shut up. Ìwé ẹ̀ ti expire. Ẹ méjì, ẹ wọnú mọ́tò yìí, ẹ mú lọ station, ẹ lọ ti sí máa kó fún o, seize ẹ. Ẹ wọnú mọ́tò yìí, kẹ́ gbé lọ sí station.
For what? Ó tún béèrè, ó béèrè pé for what?
Mo béèrè stupid question. Ẹ má gbé lọ station.
For what?
Shut up, Joe.
Stand still.
Hey, officer, officer,
Ẹ mú dáadáa o, bó ṣe ń wò yẹn.
officer.
He's a miscreant.
Tẹ bá ti mú dé station, ẹ lock ẹ sínú cell. Kẹ̀dẹ̀ padà wá.
Are you okay? You are asking for what? Oh, papers dey complete. O ń béèrè for what?
Papers will complete, license go complete. Get station, lock him up.
No, no nonsense. That's how they do. Young boys tó bá ti rí wọn bẹ́ẹ̀ yẹn, ìwé wọn ò ní complete láíláí.
Imagine. Olóhùn bọ̀ látọ̀dọ̀ girlfriend.
Can imagine by this time.
Girlfriend. Tó bá lọ kú síbẹ̀ ńkọ́?
Àbí kó tiẹ̀ lọ kó nǹkan bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ọlọ́pàá náà lọ máa dá sí.
Tó bá bọ́ọ̀sì wọn bẹ́ẹ̀ nísìnyí, ṣé ó máa sọ pé girlfriend òun lòún wáyé?
Mo sọ pé ìyàwó ni bọ̀bọ̀ yẹn ń ṣe.
I'm very very sure pé ó ń tẹ kíní.
But mọ́tò kan ló ń bọ̀ yẹn. Mọ́tò kan ló ń bọ̀ yẹn.
Kálásì bíbá yìí nísìnyí, ó lè jẹ́ pé iṣẹ́ bí gan ló fẹ́ lọ ṣe ibi tó lọ yẹn.
Ó máa Ọlọ́run.
I don't trust him. Bí mo ṣe ń wojú ẹ̀ tó ń ranjú kòrókòró bẹ́ẹ̀. Àbí bí ẹyẹ òwú.
Hey, stop, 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 stop. Stop this car! Ṣó fẹ́ gbá mi ni?
Stop this car, Mr. Man.
Hey, move close, move close. Abo, abo, abo.
Come forward a bit. Àmà sálọ.
Stop, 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 hey, hey.
Ah.
Inner light, inner light, inner light. Ah, ah.
Ẹ kalẹ́ o.
Kí ló dé fẹ́ sá mọ́ wa lọ́wọ́ ni?
Ẹ káalẹ́ ẹ̀yin ọlọ́pàá.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ̀.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé.
Ọlọ́run á fèrè ṣiṣẹ́ yín o.
Àtẹ̀yìn náà.
Ẹ ṣé. Tí mo béèrè lọ́wọ́ yẹn tí dà mí lóhùn. Mo ní kí ló dé yín try láti stop mọ́tò yìí tí ẹ̀ stop.
Èmi mọ̀ òfin, ẹ lè stop kí n má dúró fún yín. Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan.
Bó o bẹ́ ní ẹ̀ mọ òfin ni, ẹ dẹ̀ fẹ́ fún wa lówó. Owó kí ni aṣọ fi ń gbé bí ń pa wá ni?
Kẹ́ fi wá nǹkan jẹ pé ẹ̀ ń try ni.
Ká fi ṣe kí ni? This man, you have to be very careful. Kí ni?
Ta lè bí ń pa?
Do you know you can be prosecuted for this? Trying to bribe officers of the law.
Wait.
Ẹ bèrè lọ́wọ́ mi, èmi mo fẹ́ fún yín fúnra mi.
I don't understand. Charge ẹni tẹ́bi ń pa ni.
Ace, license and particulars, please.
Ah. Kí ni? Ah, no, you are a stubborn man. No, I know you are a stubborn man.
License ẹ̀ dáadáa ni.
Your license.
Ẹ ní sùúrù náà, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Do you bring your particulars? This man, you are beginning to show yourself o. It's very simple. Give us your particulars. Èwo ni tẹ́ ń bá wa drag ọ̀rọ̀? Èmi náà bá yín pariwo, ṣé mo ti ń pariwo àbí?
Ṣó pé? Officer.
Kó tó máa ṣojú bí nǹkan tí mi mọ̀, can imagine. Gbogbo ẹ̀ náà ló, gbogbo ẹ̀ ló rùn yìí. Gbogbo ẹ̀ ló rùn yìí.
Eléyìí rún.
Eléyìí kò rùn. No, mi ìmọ̀ṣẹ́ mi. Ṣótọ́, ṣótọ́. Ara nǹkan tá a sọ ni I can't see all these things clearly. Ó ti fade now.
Imagine.
Tẹ́ ń pariwo pé I'm going somewhere.
Àwọn yẹn la bá ṣeré mi. You say me sef, I no go like sleep for my house.
What's inside your boot?
Kò sí nǹkan bẹ́ẹ̀.
Ah,
Ah. Jẹ́ ká ṣiṣẹ́ wa, wọ́n kọ́ ló máa sọ fún wa pé kò sí kankan bẹ́ẹ̀.
this man. I am beginning to suspect you.
Bọ́lẹ̀ kó wá sí.
I said there's nothing there.
Okay.
Hey, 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 Mr.
O tún bá mi sọ òyìnbó, there's nothing there.
Man, bọ́lẹ̀ kó wá sí boot yẹn. Ẹ bọ́lẹ̀ kó wá sí boot jáde.
You're a very stubborn man. Mo wonder bẹ́ẹ̀ ṣe ń treat ìyàwó yín lé. Tí àwọn ọlọ́pàá ta kan rá ń bá yín sọ̀rọ̀ pẹ̀lú òun pẹ̀lẹ́ báyìí nísìn, tẹ́ ń jágbe mẹ́wàá, there's nothing in my boot. Ẹ máa bọ̀ torí gbà ẹ̀ lẹ́ máa láàfin kọ́kọ́ sínú boot yín, come and lead us there.
Ta ló like wàhálà?
This man, you are playing us, honestly speaking, ẹ̀ ń play wa.
Boot mi ni.
Why do you have so many bags in your
Yes.
Kí ló kọ́ pẹ̀lú gbogbo yẹn pé mo ní báàgì mẹ́rin mẹ́rin báàgì my boot? Kí ló kọ́ pẹ̀lú yẹn?
Yes, ẹ má bàa fa anything. Níbo lẹ ti ń bọ̀, níbo lẹ ń lọ?
Mo ń lọ sí ọ̀dọ̀ uncle mi.
Ọ̀dọ̀ wọn kù lẹ jẹ́ èrò tó yẹ fẹ́ lọ pa wọ́n bẹ́ẹ̀ ni.
Kí n tiẹ̀ pẹ̀lú yẹn?
Kí n tèmi? Mi ò ní ṣiṣẹ́ mi.
No. What's inside these bags? Kí ló wà nínú àwọn bags? What's inside these bags?
Kí n tiẹ̀ pẹ̀lú yẹn sẹ́?
Officers of the law.
Àwọn
Kò sí nǹkan tí a lè béèrè.
Do you know we are here to protect life and property? So you had better tell us what is inside
So ṣé láàfin lélẹ́yìn sí báyìí? Báàgì lélẹ́yìn náà.
Yes, property lele.
Torí èèyàn bá wà bẹ́ẹ̀ kọ́. Tátà Bẹ́ẹ̀ kọ́.
Ẹ ṣí.
Mi lè ṣí báàgì. Owó ló wà nínú báàgì.
Owó ló wà bẹ́ẹ̀. Hey, Mr.
This man.
Man, don't joke.
No, you cannot. Don't play with us, okay?
Don't play with us.
Torí àsìmí báyìí láti wá ṣeré.
Ẹ ṣe máa ní kí n ṣí báàgì, ṣe máa ní kí n ṣí báàgì.
Màmá bá mi. What?
Mr. Man, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Níbo lẹ ti rówó?
Lẹni láti ṣí báàgì.
Will you keep quiet? Ìwé right wo lẹ́ ń bá mi sọ?
Níbo lẹ ti rí owó?
Owó yìí?
Tí mo jẹ́ ọmọ kékeré tó ń béèrè question lọ́wọ́ mi. So mo ẹ̀ jì mí sá.
Kí ni èjì ẹ?
Kò yé mi. No, Ojú àwọn ọ̀gá wa lọ àbí?
Sojú Kẹ́hìndé Adéyẹmí lọ ni.
Iṣẹ́ wo ló ń ṣe tó fi ládùúró owó yìí? See, Mr. Man, just calm down, we are coming.
Wait, we are coming.
Níyì.
Wálé.
At this point now, nǹkan táwọn olóyìnbó máa ń sọ pé.
Ẹ jọ̀ọ́, ẹ wo time now, time ti lọ.
This man, this man, this, hey, be careful. This man, be careful. You are beginning to get on my nerves. You are beginning to get on my nerves. Ẹni tó ṣe ń bẹ́ mi pé okay o, kì í fi ilẹ̀ kẹ́kẹ́kẹ́ máa lọlé láyà tàlàáfíà, lẹ́tún interrupt ọ̀rọ̀ wa.
Kí lẹ̀ṣẹ̀ mi?
Okay, you want to go to the station? No, let's go. No, let's go. Ó dá mi lójú pé tẹ́ bá wọ station yẹn ní jáde alive. Nonsense. Ó dẹ̀ ń bẹ́ mi fún yín nísìnyí tó yẹ kẹ́ calm down. Mo ṣe sọ
Ojú máa yẹn lé.
Kò sí tó kàn mí pẹ̀lú wọn. Opportunity comes but once. Ìsìn tó dẹ̀ ti wà lẹ̀ báyìí, a gbọ́dọ̀ take care o. Torí ìwọ ló mọ ya dúró ọdún tó ti lò ń diṣẹ́ yìí o. Tọ́tún Ọlọ́run tó bá ní kó máa kà lé ní léjì, ọdún mélòó ló ti lò ń diṣẹ́?
Tí bá ka gbogbo tí mo lò ní police barracks, àti lò 20 years.
Àti lò 20 years sí. Tọ́tún Ọlọ́run ṣó kọ́lé?
Rárá.
Ó ra mọ́tò?
Rárá.
Ó ra ilẹ̀? Kí la wá ń sọ? You cannot show anything. O ò lè fi nǹkan kan yangàn pé nǹkan tí mo rí bọ̀ rè nídìí iṣẹ́ yìí. Opportunity ló dẹ̀ ti wà lẹ̀ fún abáyé.
Kí ló wá ń try láti sọ sí?
Nǹkan tá a máa ṣe ni wípé máa yẹn a máa wọn bá ṣe máa mú kúrò lọ́nà ká lè gbowó yẹn.
Kò sówó wà.
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀ báyìí? Ah, ó ṣe é ṣe bí dìdìrí báyìí.
So kí ni ká ṣe ń sìn?
Yẹ a máa àwọn méjì.
Àwọn èèyàn pé mi ò láìkí máa pa innocent people, bóyá kí wọ́n ṣe gbà.
60-40 la máa ṣe.
Kí ló ṣe ya wẹrẹ ni?
Ẹ kí wà ní?
Kàn ṣe ẹni lóye kó pààyàn. Mi ò pààyàn rárá, màá ti pa tó 200 people láyé mi.
Olúwa ṣe bẹ́ẹ̀ ni wípé.
Ó ṣe. Àti pa.
Ayé ń sáré o. Before you have, always remember your shadow. Torí pé ẹ̀san ń bọ̀ o. Kò sóhun tá a ṣe tó gbé. Ẹ̀san ń bọ̀. Kò sóhun tá a ṣe. Kò sóhun tá a ṣe tó gbé. Bí lọ́rọ̀ fógún ọdún o, òótọ́ máa bá lọ́jọ́ kan.
A jẹ́ pé ojú oró ẹkú àmójúbà omi, ìran òṣìbàtà ẹkú àmójúbà odò, ẹkú ajálẹ̀ ní gbogbo ibi ẹgbẹ́ tí ń gbọ́ wa. Ètò yín, ètò Ọlọ́run, ètò àlùbáìkà, iṣẹ́ òkùnkùn, òun náà mo tún gbédè yìí o. Ó yẹ ẹ wá nǹkan fìdílé kẹjẹ àjọmọ́ jẹ̀gbádùn ara wa. Ìgbà ni mímo dódò mo rìn terere, àwò ni mímo dódò mo rìn tàràrà. Bẹ́ẹ̀bẹ́ Musiliu Musiliu bẹ́ẹ̀bẹ́ alágbẹ̀dẹ òun tí rọ́ gbólóhùn bí ọ̀bẹ apàtẹ ìtìmọ́kùtà. Ẹ jẹ́ ń fi yín lẹ̀ káti ẹ̀kọ́ fi jórira kó tó di páwà kan lu àgbàmì ètò ẹ̀kú kalẹ̀ ń bẹ̀ ń o.
Mẹ́bà bí mi máa rí, mẹ́bà bí mi máa rírọ̀. Ẹ̀dá tó mọ̀ ṣe òkùnkùn.
Ó lágbàá, ẹ wò ó, alárè ó jó àgbà, nǹkan ó gbé nǹkan àná. Ẹ wo bí ètò tòní kò ṣeé mọ́ gbọ́ ni o, ẹ bá ń ké sálára.
Ẹ̀kọ́ sájẹrò, ẹ bá ń wí fọwọ́rọ̀ gún àga pé Tòyín iṣẹ́ òkùnkùn yóò lágbára gan-an lónìí.
Before you always remember your shadow.
Ẹ wò kó mọ́ dàbí àsọdùn, ẹ jẹ́ yàǹda yín lẹ́yìn bí n bá tún yàǹda yín tá a gbọ́ orin síwájú díẹ̀.
Torí pé ẹ̀san ń bọ̀ o, kò sóhun tá a ṣe tó gbé.
Bí n bá padà dé, ètò wa ó bẹ̀rẹ̀ gan-an, yóò fọ̀nà ojú kẹ̀kẹ́kẹ́ ń bọ̀.
Ẹ̀san ń bọ̀, kò sóhun tá a ṣe, kò sóhun tá a ṣe tó gbé. Bí lọ́rọ̀ fógún ọdún o, òótọ́ máa bá lọ́jọ́ kan. Ah, oh, eh. Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀. Bó bá fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀.
Ó yá o, ṣe rí bá a bá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣiṣẹ́.
Lálálálálá ó fi ọ̀wé.
Àáyá tó bẹ́ látòrí igi tó mìírí sọ̀tún sọ̀sì, ó ń pé iṣẹ́ lòún bẹ́ sí o. Ó ti yá, ẹ jẹ́ á wọnú kùnkùndùn ètò wa, iṣẹ́ òkùnkùn láṣálẹ́ òní.
Ẹ̀san,
Ẹkùn Ọkọlọlá. Baby. Hey, I'm taking memories though. Oh, it's about to don't yes, I'm going to be missing you a lot, so.
I'm doing this reluctantly, honestly.
Why? Ṣé bí mo sọ pé kò tẹ̀lé mi, wọ́n ló tẹ̀lé mi. Kí
I told you pé ó láwọn nǹkan tí mo fẹ́ finish up níbi iṣẹ́.
Àwọn kankan kan, right? Àwọn things yẹn tó ń hold ẹ down yẹn, àṣírí ẹ̀ máa padà tú ṣùgbọ́n mọ̀.
Yeah. Àṣírí wo ló ń
Àṣírí ẹ̀ máa always tú sí mi lọ́wọ́.
tó ṣe fẹ́ ní sùúrù fún mi? All the early morning kiss.
I'm going to miss you too, baby. Yeah, come, come, come.
I miss you.
Let me give you all the kiss.
Mo mọ̀.
Àwọn ti tọ́ fẹ́ gbogbo ìwé.
Yeah, let's go.
Gbogbo eléyìí tó ń ṣe yìí, a máa pẹ́.
All right, no problem. Yeah.
Ah, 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 ìyàwó mi. Kí ló ń ṣe? Má kó bá mi náà.
Mo ń sóúnjẹ ni.
Oúnjẹ wo ló ń sè? Come on.
Uh-uh.
Oúnjẹ wo ló ń sè náà?
Ṣé mi wá ní dáná fọ́kọ mi ni?
Owó má sóúnjẹ fọ́kọ ẹ̀. Tó bá jẹ́ ẹ̀ ní má sóúnjẹ fọ́kọ ẹ̀. Èmi náà bá tẹ̀ ti ra nǹkan bọ̀ ó skip mind mi ni.
It's okay. Eléyìí tí mo sè yìí náà a máa jẹ.
Babe, I don't want you to stress yourself, please.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ọmọ nǹkan tó máa ṣe fún mi sìn, lọ sí living room, kó lọ jókòó, má bá ẹ parí ẹ̀. So, wọ́n ní kí n bá ẹ parí ẹ̀, mi ì fẹ́ fún wàhálà.
Mo ti fẹ́ ṣe tán. A ti gbọ́.
Ó ti ń ṣe condition tó wà yìí.
Oya, ẹ ṣáà serve wa.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Jọ̀ọ́ bá ẹ ṣílẹ̀kùn.
Babe. Ah.
I love you.
Love you too.
Kò ní dúró sójú kan. God.
Babe, mo ti miss ẹ already, ṣá.
Oh, ọ̀rọ̀ wo nìyẹn?
Telling you.
Àbí I'm the one that is going to miss you. Yes, now. Ah, wo Me, I'm not convenient with this o. Kí ló ṣe tó lè máa tẹ̀lé mi lọ báyìí náà?
Babe, kò ń ṣe pé kò mú èmi náà kí n máa tẹ̀lé. Àmọ́ mi fẹ́ fi tọ̀dọ̀ tèmi, mi ò fi dá ẹ dúró ni. Torí ó ṣe láwọn nǹkan tí mo fẹ́ ṣe ní ọ́fíìsì, it's my job. If not for my job, mi bá kọ̀ rò pé kémi àti ẹjọ́ máa lọ. Mo dẹ̀ ní kó dúró, ìwọ ló sọ pé ó dúró.
Mo ṣe máa dúró. Mo ṣe máa dúró ṣe bó mọ due date tẹ́lẹ̀. Àìmí ò lè bímọ sí Naija o.
Ah ah.
Yes now.
Àwọn tó wá bí sínú ẹ̀jà ńkọ́?
Ayé ẹ̀yin o.
Ṣé I turn out well ni?
A dúpẹ́ fọ́lọ́run, but ìyẹn ẹ̀yin. I have my plans for my kids, and you know the plans, and nothing is going to change it. Yes.
Kò sí problem. Okay, but I can even assure you pé surprisingly, kò kàn jí láàárọ̀ kò kàn gbọ́ doorbell and then at the entrance kò dẹ̀ rí mi surprisingly.
I will be so happy, baby. So you're going to surprise me. Is that what you're saying?
I'm gonna surprise you.
Okay. Okay, baby.
Oh, jẹ́ àtètè máa lọ kí time tó.
Yeah. I'll try not to miss you too much.
Ṣé mi tí mo tó wá miss ẹ gan báyìí?
Ṣé àwọn.
Ṣo ṣáà enjoy ṣá?
Ó try there.
Kí ló mean pé ẹ try díẹ̀? Pé gbogbo wàhálà tí mo ṣe ní kitchen.
Ọkọ mi ò try. Bẹ́ẹ̀ kí n ṣáà fún ẹ, kò try.
Over 10.
Over 10. Over 10. 7. Ó try now.
Three tó kùn ta lónìí?
Èmi.
Ok, pé ó bẹ̀rẹ̀.
Èmi mo bẹ̀rẹ̀.
Ok, mo gbà bẹ́ẹ̀, mo fún ẹ bẹ́ẹ̀. But mo náà ló máa ń sọ fún mi pé kí n má máa sọ oúnjẹ fún ẹ. Babe, I am a good cook. Kò sí nǹkan tí mi ò lè sè. Ṣé ẹ̀fọ́ ni, ṣé kí n gúnyán ni, ṣé kí n ṣe rice ni, ṣé kí n ṣe stew ni, kò sí. Wọ́n náà mọ̀, mo bad gan o.
My husband dey cook. Mi ì fẹ́ stress ẹ.
No.
Àti wípé mi ì fẹ́ káwọn family dé nsìn kan ní pé ọkọ ẹ̀ ló ń so oúnjẹ, ó ti sọkọ ẹ̀ di ìgbẹ̀wò dání. Ọkọ mi wo, ó mọ̀ pé mi ò like wàhálà.
Babe, má sọ kíní di home video, okay? Ayé ti lajú ju gbogbo yẹn lọ. Ìrànlọ́wọ́ la jẹ́ fúnra wa náà. Tí n bá lè help ẹ nínú kitchen, jọ sórí bed nìkan ni kí n ti máa help ẹ.
Ah, oh baby.
O like orí bed yẹn àbí? Ìyẹn ló wà okay. Okay, just eat, okay? But tó bá fẹ́ any other thing, just tell me, I'll do it.
Ah, lọ́wọ́ mi jẹ o. Mo fẹ́ jẹ ẹ̀kọ àtàkàrà.
Ẹ̀kọ́ tó gbóná.
Yes.
Àtàkàrà tó ti fi sínú fridge fún bíi 2 weeks.
Yeah. No, àkàrà tó ṣe máa dín fún mi.
Mo rò bí àwọn olóyún weird things lọ́ní ẹ máa ń like láti jẹ ni.
Baby now.
Kí ló tí béèrè lọ́wọ́ mi gan? Tí mo ṣe ń gbàbọ̀ láti month 1 tí dé 9 months nìyẹn. Kò sí nǹkan tí mi ò tí ì ṣe fún ẹ láyé. Kò fún ẹ mọ́ o. Kò fún ẹ mọ́, o ti lose chance yẹn.
Oh, baby.
Bẹ́ẹ̀ bí mi máa rí wí,
Ah, baby.
Just, yeah.
bẹ́ẹ̀ bá bí mi máa ríro.
Wo ṣáà ti máa pẹ́ gan báyìí.
Hold up, hold up, hold up.
Ẹ̀dá tó mọ̀ ṣe òkùnkùn,
Hey.
Ẹkùn!
ẹ má ṣe dóṣù pa lọ́rọ̀.
Ẹkùn! Ọkọ mi, ọkọ mi.
Hey, Lọ́lá, ṣé ò sí tẹ́ ń sá wà ní mẹ́wàá ní mẹ́wàá báyìí?
Ànàmú nítọ́gà.
Ah, kò sí o, baby, kò sí. Torí mo pé bí bá ṣe ń lọ tó ń sìn báyìí, bẹ́ẹ̀ ṣe ń gbé dúdú, lẹ ṣe máa máa gbé pupa, ẹ máa gbé kúkúrú, ẹ máa gbé gúngùn, ẹ̀bẹ̀ ṣáà ni mo fẹ́ bẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má gbé infection wá bá mi US o. Yes.
Lọ́lá, ṣé o wàá trust mi rárá mọ́ ní báyìí?
What? Eh? Ẹni pé?
Mo ní o ò trust mi mọ́ báyìí.
Ah, mi ò ní lè trust yín sà.
Ah, mo worst gan bẹ́ẹ̀.
Abẹ́ ni. Ah, jù. Ó pọ̀ jù. So ẹ kàn jọ, as we have discussed, ẹ má gbé infection wá. Torí mi ò understand ìdí tó fi stay behind. Àbí kí gangan ló ń dúró mú?
Ibo mo ti ṣàlàyé ẹ̀ fún ẹ náà pé mo ní àwọn nǹkan tí mo fẹ́ ṣe níbi iṣẹ́ náà, one or two businesses, tí mo kàn fẹ́.
Àlàyé wo ló ṣe o? Ọkọ mi, we on the same page. Òun náà mo sọ pé àwọn one or two yẹn náà ni. Àwọn one or two yẹn, ẹ jọ, ẹ máa lo rọ́bà. Ẹ gbọ́n sà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bóyá kó kúkú rà fún mi lọ́nà tá a bá ti lọ báyìí.
Ah, mi ò mind, baby.
Ah ah, ó bá tó yẹn.
Ah, ẹkùn.
Really?
Yeah, I know you.
Ah ah, pé ìyàwó mi gan tiẹ̀ wá fẹ́ wàá trust mi mọ́ báyìí.
Àmì sílẹ̀kùn. Ìwọ ló mọ̀.
Ah, Lọ́lá, èmi tó bá ń gbọ́ the most faithful man.
Bẹ́ẹ̀ bí mi máa rí, bẹ́ẹ̀ bá bí mi máa ríro.
Yeah. Ooh.
Ẹ̀dá tó Ṣe òkùnkùn.
Ọlá.
Ẹ má ṣe dóṣù pa lóró. Ànàmọ́ ní tọ́gà. Ayé ń sáré o. Before you have, always remember your shadow. Torí pé ẹ̀san ń bọ̀ o. Kò sóhun tá a ṣe tó gbé. Ẹ̀san ń bọ̀. Kò sóhun tá a ṣe. Kò sóhun tá a ṣe tó gbé.
Yòrì. Fine boy, ọmọ tán.
Bí lọ́rọ̀ fógún ọdún o, òótọ́ máa bá lọ́jọ́ kan.
Ọkọ mi pọ̀, ọmọ tán, lẹ́yìn ọmọ kò sọ wọn mọ́. Aguntaṣọ lò, ẹ ṣáà máa rọra.
Fọ̀nà burúkú ilẹ̀ ọ̀.
But ọ̀rọ̀ yìí bí eré bí eré ló ṣì ní ṣe lójú mi o.
Bó bá fọ̀nà burúkú ilẹ̀ ọ̀rọ̀.
Orúkọ wo ni kí n sọ ọmọ mi náà? Ṣé kí n sọ ní Lákúnlé ni? Ọlákúnlé lóòótọ́, but no. Màá sọ ní Akóredé. Like ó ń kórè bọ̀ wá bá wa ni. Akóredé náà fine, àbí kí n lọ sí English? Kí n sọ ní Wilson. I think Wilson máa wà okay. Yes, I've gotten it. Babe.
Baba baby.
Eh?
Oh, mi lè wait kọ́ mọ́ mi fi drop.
Ìyàwó mi, sorry, tó ṣe ń ṣe ló ń ṣe mí o. Èmi gan lè wait. But then I need to wait.
Ah, ó ti rọra jáde léni báyìí.
Léni, jẹ́ ká dúró dè má kàn lójú. Ẹ láyé ló máa bá wa.
Àmín.
Bó tó ṣe lálẹ́ sí báyìí.
Ah, ọ̀rẹ́ mi.
Ṣé lè yí báyìí? Ṣé lè yí báyìí?
Why not?
Ó lè yí.
Eh.
Ó lè yí. Ah, ẹ mo sì fẹ́ pé Wálé. Ẹni ni ìyàwó ẹ̀ lọ sí Amẹ́ríkà.
Eh. Oh, that's true. Ẹ̀ẹ́dẹ̀ kúkú jẹ́ káwa náà lọ.
Ṣé bí wọ́n ló sán pò lè fọkọ ẹ lẹ̀?
Nígbà tí wọ́n náà lò ní tẹ̀lé mi ńkọ́.
Èyí ó wà lára ẹ̀. Well, mo promise. Tó bá ti bímọ, àwa mẹ́tẹ̀ẹ̀ta a máa lọ.
Oh, sure.
Mo sure.
Okay.
Jẹ́ kí n sáré pé Wálé.
All right.
Ọ̀rẹ́, báwo ni? Èmi náà wà okay. Ìyá ẹ̀ kọ́. Kí ló mí pọ̀ drop ẹ̀? Kí ló dé tó dúró kó board kó tó lọ? Wálé. Ẹkùn. Ṣé bó níbi tó máa ń lọ tó máa ti lọ ń gbé wọn? Ó wà okay, òun náà wà bíbá. That's a problem. All right. Take care, ó dàbọ̀. Bye. Kí ni ìyẹn mean?
Babe, Uncle Wálé yẹn, wọn lè ever change.
Oh, ìyàwó mi, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ olúkálukú pẹ̀lú tiẹ̀ ni, tí Wálé nìyẹn.
Ẹ jọ̀ọ́, kí wá ní tiyín o? Bóyá ìfẹ́.
Ìfẹ́ ni, ìfẹ́ ló fẹ́ dorí tọ̀dọ̀ mi rú. Kí ni?
Irọ́ ló ń pa.
Èmi wàá parọ́ fún wọn.
Ìwọ ọmọkùnrin yìí. Irọ́ ni.
Wọ́ sórí ọmọ mi, èmi ló máa jọ.
Èmi ló máa jọ.
Èmi ló máa jọ.
Èmi ló máa jọ, ó ṣe máa jọ, ìwọ ló gbé fún 9 months ni.
Ẹ kò mean, èmi ni bàbá ẹ̀.
Èmi náà nìyá ẹ̀.
Máa rí obìnrin máa jọ̀wọ́, ọkùnrin lé èmi ló máa jọ.
Irọ́ ni, èmi ló máa jọ.
Ìwọ náà mọ̀ náà, ọmọ ẹ̀wọ́.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm.
I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
Ah, máa kọjá mi olùgbàlà lélẹ́yìí o. Ah, eléyìí gangan ni má kọjá mi olùgbàlà.
So if I play dead, will you regret everything that you did, that you said?
Come on, come on, come on. Ah, ah.
I don't think you understand what you're doing.
Fine girl. Hello. How are you? Oh, good. Oh, good. Mo ń wo náà bí mo ṣe ń bọ̀ yẹn pé everywhere is dark, ilẹ̀ ti dúdú. Kí ni pretty girl bíi tiẹ̀ báyìí wá ń ṣe níbí báyìí? Where are you coming from? Níbo ló ń lọ?
Yeah, actually, birthday ọ̀rẹ́ mi kan ni mo ti ń bọ̀.
Oh.
Mo dẹ̀ ń lọlé, so cab mi ni mo dúró dè.
Oh, but I mean, it's really dark and it's not safe right here. Bí mo ṣe wà yìí náà, kò ń ṣe pé mo really ní something serious tí mò ń ṣe ní alẹ́. Tó bá mind o, wherever you're going to, I'm willing to take you there.
Yeah, like I said, ilé ni mo ń lọ.
Oh, you're going home.
Yeah.
No problem. Gẹ́gẹ́ bí mo ṣe sọ náà, mi really ní much tí mò ń ṣe lálẹ́ yìí báyìí. No, I'm just jobless for now. Ṣé ti yẹ? So ilé tó ń lọ yẹn, ṣé o mind kí n gbé ẹ lọlé? I mean, no harm. No harm. I'm just a simple guy. Just a simple, gentle guy.
Okay.
Ah, I'm sorry, sorry, so sorry that I did not properly introduce myself. Orúkọ mi ni Wale. Yeah. Wale Ekun, to be precise.
Ọmọ tí ó sẹ.
Oh, Toyosi, that's a very beautiful name. Ṣé bó ṣe sọ yẹn gan, àfi bíi pé mi gbọ́ rí.
Pleased to meet you, Mr.
The pleasure is mine.
Wale.
The pleasure is mine. Okay, so will you come into the car?
Kí ló dé tí wọ́n ṣe ń pè yín ní Wálé Ẹ̀kọ́?
Ah, sori, tá bá ní ká go into that right now, a ní kúrò níbí báyìí o.
Oh.
Yeah, but tèmi àti ẹ bá máa fi dá one or two things papọ̀ at the end of the day, ó dá mi lójú gidi gan wípé ìwọ fúnra rẹ wàá testify wípé truly, truly, I'm worthy of that name. Oh yes. Ṣé a lè máa lọ nísìnyí? You sure? Okay. Ah, sori bó ṣe ń rẹ́rìn yẹn lásán, ó ń dá ọpọlọ mi rú. Ah, okay, you can come into the car. Ah, sorry o. You know, me get ara mi ni. You can come. Please. Mi get ara mi tí bá ti rí ọmọ tó bá rẹwà báyìí, mo kàn máa ń wà unstable ni. You understand? Easy, easy, easy. Ah! Woo! Ah, you know. Ah. You're so, so beautiful. Ooh, kò dá kérò, fine girl bíi tiẹ̀ báyìí máa.
So, just come right in. So, this is my humble abode. Ó ti yẹ, bí báyìí ni mò ń forí pamọ́ sí.
Thank you. Mm.
So, ó wà manageable àbí?
Yeah, this is a beautiful place. Yeah.
Oh, mean it.
Mm-hmm. Wálé, kí ló ṣẹlẹ̀?
Ìjà bẹ̀rẹ̀ kìíní yìí, ara mi ti wà lọ́nà.
Kí ni? Kí ló tún ń kánjú? Èèyàn kì í kánjú lábẹ́ gbóná náà. O fẹ́ rush jàdúró ilé? No, o lè rush. Lọ sókè, kó lọ freshen up, kó ṣe wá padà wá, kó wá yọ gbogbo nǹkan tó fẹ́ yọ tí ń gbà yẹn. By that time, ara tẹ̀gbọ́n á ti balẹ̀, wàá lè enjoy processing. Ah, why tó ṣe fẹ́ máa rush mi? Báwo ni wọ́n ṣe fẹ́ enjoy ẹ̀?
Jẹ́ kọ́kọ́, ó mọ nǹkan, ó mọ nǹkan, jẹ́ kí n kàn sáré taste díẹ̀ kò yẹ. Kí nǹkan wá. Ní ká kàn sáré bẹ̀rẹ̀ láti fi kálukú okay now, come on now.
Wálé, don't rush. Go freshen up.
Sure, jọ̀jọ̀ fún mi 1 minute.
Yeah.
Ta lè lè náà, ta lè lè tó fẹ́ pa fàájì mọ́ mi lára. Sorry, má bínú jàre. Ó ní ká sáré lọ sókè.
Yeah.
Oya, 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 oya náà. Ẹ jẹ́ nǹkan máa fi rìn bẹ́ẹ̀ yẹn, ṣe bó ṣe ń lọ yẹn. Ah, baby, baby, bóyá kó increase speed yẹn. Ò jẹ́ kó. Níyì, make I no lie you, I no dey happy at all. Ah, inú mi dùn rárá. Wúyọ ọdún tá a ti wà lẹ́nu iṣẹ́ yìí báyìí. Àtàárọ̀ báyìí mi ìgbé kọ̀ mọ́ sí.
Kí ló dé?
Àtẹ̀wọ́n ń tọrọ owó lọ́wọ́ mi ni, wọ́n béèrè owó lọ́wọ́ mi ni. And I no get anything wey I wan give this woman. I no get any shishi for hand wey I wan give her. Àtọ́dún tá a ti ń ṣiṣẹ́ ní tá a ti wà police force yìí, kí wọ́n má lè rí nǹkan gidi fọwọ́ kàn wípé yes, nǹkan báyìí ni mo lè fọwọ́ tọ́ pé yes o, achievement mi rè so far. A kàn ń ṣe lójú méjèèjì ní àtàárọ̀, àtọ̀sán, àtòru, òun la fi ń ṣiṣẹ́ yìí.
Wo Wálé, mi ò lè parọ́ fún ẹ. Mo ti ro títí títí tí mi ò ríro. Kí ló dé? Wá ní ó lè já bí kan, àwa ló máa pè lọ́bẹ̀. Wọ́n sọ pé ọkọ̀ pààyàn síbi kan, àwa iná ló máa pè lọ́bẹ̀. Jọ èló gángan là ń méèkì tó fi rán wa níṣẹ́ ikú, iṣẹ́ ibi. Kí ló ṣẹlẹ̀? Èèyàn kọ́ ló bí àwa náà nà ó. I don tire.
Ó ti sú mi. Táwọn cultist bá bẹ̀rẹ̀ já wọn báyìí nísìn, àwa ló máa ní ká lọ bẹ̀, wọ́n á tún wá máa fún wa target láì ṣe pé à ń ṣiṣẹ́ ní báǹkì.
Àwa náà ni.
Iye báyìí la gbọ́dọ̀ kó wálé, iye báyìí la gbọ́dọ̀ deliver. Orí wa náà ni ọjọ́ tó wò bá pé gan, àwa náà la tún máa fi lára salary wa la tún máa fi gbà.
Ọmọ iṣẹ́ ọlọ́pàá le o.
Gbọ́dọ̀ ló fa o.
Èmi, kí ni mo ṣe?
Ìwọ ló fa. Ọjọ́ sí àná nígbà tá a rí opportunity láti dolówó, ìwọ ló ń pariwo pé ká gbé lọ sọ́dọ̀ ọ̀gá, ká gbé lọ sọ́dọ̀ ọ̀gá, ká gbé lọ sọ́dọ̀ ọ̀gá. Ọ̀gá náà kọ́ la gbé lọ sí yẹn báyìí, ṣé yà á gbé lọ fọ́gà? Kí la wá rí bọ̀ ńbẹ̀?
Ṣé èmi ṣé o bí mi mọ̀ lánàá? Mi ò mọ̀ lánàá. Àti pé o ṣàmọ̀ pé àpàyàn. Báwo tẹ sọ fún wa pé owó ẹ̀ òun ló fi já àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ́nu. Ṣé bí kò tó sọ fún wa nìyẹn? If not, ẹ̀wọ̀n làbá wà báyìí. Àbá wa ń jẹ́ àbíkọ́ ti pa wá náà dànù.
Mo gbọ́ DJ YK ó múlẹ̀ fáwa náà, àwa náà dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó po skúṣìsì yẹn fún wa, ó ní ká gbé mu, a gbé mu, a dẹ̀ nọ́ọ̀kì, a sùn lọ bẹ́ẹ̀, a dẹ̀ sàn kankan pa ẹ̀.
Ṣé irọ́ ló ń pa ni?
Ṣé àìpẹ́ sígbà yẹn kọ́ ni Badmus relocate gbogbo family ẹ̀ lọ Canada? Ṣé èmi àti òmọye tó ń gbà?
Òótọ́ ni o.
No, ṣé èmi àti àmọye tí ọ̀gá wa Badmus ń gbà?
Òótọ́ ni o, ò parọ́ o.
Ẹ no, irọ́ mò ń pa. Àwa wà bíbá yìí nísìnyí, àwa là ń fi àyà rọ gbogbo ẹ̀.
Wẹ́ẹ́ wo gbogbo yẹn ti lọ nísìn àti rọ́nà àbáyọ tá a máa fi lówó. Àbá sọ nǹkan tá a máa mú wá. Kí ní ìta bá ti rí, a máa lówó. Oṣù kan náà láti sí fún ìwà tá ẹ̀ tí ì rí. Kó tá bá ti rí ṣá, èmi sure pé owó máa dé. Iṣẹ́ ọlọ́pàá náà, à ń máa ní láti tẹ́ǹdì náà ni tó máa fi dé, tá a máa bìzà, tá a máa náwó, tá a máa ṣe tó ṣe wù wá.
Èmi ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ yìí mọ́, ó ti sú mi, mi ì fẹ́ ṣe mọ́. I no wan do am.
Oh,
Na money I dey look for, I no wan do am.
kí ló ṣe ẹ́?
Ah.
Even tí a bá tó yẹ bá dé, tá a bá sí nǹkan tá a fẹ́ fi ṣe owó, tó yẹ náà bá ti dé, a sì máa fi ṣe ọlọ́pàá máa ṣe bójúbójú.
Bójúbo, èmi ò ṣe bójúbójú.
Ṣo fẹ́ kọ́ sáré mọ̀ pé wọ́n máa gbé ẹ o.
Kò kàn mí, kò kàn mí, mi ṣe bójúbójú. Kàn lè gbé mi. Adéjìjọba sábẹ́ àsìdègò tì wá lórí mi, mo mọ bó ṣe ń lọ. Ṣé I no get friends for here ni? Mo láwọn ọ̀rẹ́ ń bì. Ta ló wá fẹ́ mú mi?
Wo jẹ́ kí èmi sọ fún ẹ, tèmi bá ṣe tán tí owó yọ, èmi ò fi ṣe ọlọ́pàá lẹ̀ o.
Ah. Ti gbọ́ o.
Bójúbójú tèmi.
Ìyẹn gangan ló máa fi mú ẹ, ìyẹn gangan ló máa fi mú ẹ. Because wọ́n máa rò pé okay o, èló ní salary ẹ. Tí bá sọ pé okay o, business ni mò ń ṣe báyìí nísìnyí, ṣó fẹ́ mọ iye tó ń wọlé fún mi lóṣù ni?
Ẹ kò sí wàhálà, màá náà ní ìyá business ìyàwó mi ló ń powó fún wa.
Business ìyàwó ẹ ló ń powó fún yín, ọ̀dà mo ti gbọ́. Bí àwọn kọ́ ló máa tètè mú.
Madam, ẹ kálẹ̀. Ẹ jọ̀ọ́, níbo ni ẹ ti ń bọ̀, níbo lẹ ń lọ lóru yìí?
Mo ń bọ̀ láti ilé. Mo fẹ́ sáré dé clinic.
Ẹ fẹ́ dé clinic lóru yìí? Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀?
As you can see, I'm pregnant.
Madam, madam, please do not be rude, okay? We are only doing our job.
So I'm not being rude, I'm only talking.
No, you're being rude.
Ẹ bọ́ ẹ dá wọn lóhùn.
Oh, you're being rude.
Nǹkan tó béèrè lọ́wọ́ yín òun ni kẹ́ ẹ dá wa lóhùn. It's very simple.
Ṣé ẹ fẹ́ kọ́ mi níṣẹ́ mi ni?
Okay, I'm sorry.
Àbẹ fẹ́ sọ fún pé mi ì mọṣẹ́? Mi ì mọṣẹ́ tí mo ṣe àbí?
Okay, ẹ má bínú, mo fẹ́ lọ rí doctor mi because kò sọ́kọ mi lé and I think I really need to see the doctor.
You want to see your doctor?
Yes, please.
Lóru yẹn dẹ̀ lóyún sínú. Okay, no problem. Ẹ jẹ́ kí n wo pépà mọ́tò yìí. Àti driver's license.
Ẹ wo,
Kí ni báyìí torí Ọlọ́run?
ẹ má bínú. Mo gbàgbé driver's license mi sílé because I was in a rush.
Oh, ẹ ní driver's license. Ẹ máa ń lanu pàkàpàkàpàkà lẹ́ ń sọ fáwọn apáwa ọmọọṣẹ́ wa. Right? Officer, wọn náà ní driver's license.
Kò lè, it's not very hard, madam. Bẹ́ẹ̀ ṣe ní license yẹn, nǹkan tẹ́ kọ́ máa ṣe ní ìsìn ni wípé ẹ máa tẹ̀lé wa dé station. So bóyá ẹ máa communicate pẹ̀lú èèyàn kan ni tán máa lọ lé, tán máa bá yín mú license yín wá bá wa ní station. Ẹ wá máa lọ.
Even in this condition?
Oh, yeah, don't worry. Àrí condition tẹ wà, okay? Ọlọ́pàá ni wa, iṣẹ́ wa là ń ṣe. We'll keep you safe. Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ni pé kọ́ bọ́lẹ̀ ká bọ́ síwájú.
Ẹ nǹkan tó máa ṣe náà wọ́n máa ní láti bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀ kẹ́ lọ sẹ́yìn. Ẹ bọ́lẹ̀ kẹ́ lọ sẹ́yìn. Ṣé kí ni nǹkan tó fẹ́ ṣe?
Mo fẹ́ ṣe sit up.
Fẹ́ ṣe sit up. Okay, jẹ́ kí n jẹ́ kó easy fún ẹ. Alright? Tí ó bá fún mi ní 20, máa fún ẹ 1 million.
20, 1 million.
Yeah. Yeah. Tó bá ṣe 40 gan, máa fún ẹ 2 million. Let's go.
Kí ni mò ń fi time mi ṣe?
Eh?
Ó yá, iṣẹ́ bẹ̀rẹ̀.
So you fẹ́ ṣe tẹ̀lé ẹ? Ó dà, mo gbà fún ẹ bẹ́ẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni.
One.
Wàá manage ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah, mo ti manage ẹ.
Two.
Two. Okay. Yeah, almost there, almost there. Yeah.
Jẹ́ kí n sinmi.
Oh, méjì ló ṣiṣẹ́, 20 ló ń lọ. Three. Okay, almost. Kí ló ṣe? Kí ló ṣe? Babe, kí ló ṣe? Kí ló ṣe? Yeah, kí ló ṣe? Easy, easy. Kí ló ṣe? Ẹ pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́ ìyàwó mi. Kí ló ṣe? Pẹ̀lẹ́. Ah, babe, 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 easy, easy, easy. Kí ló ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀.
I think my water just broke.
That broke.
Yeah. Yeah,
Yeah. Okay, I'm on the system. Easy, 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 just pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Oh, babe.
Eh, fún mi ní few.
Oh,
Wọ́n mi jẹ́ sáré lọ gbé bag, jẹ́ sáré lọ gbé bag.
baby.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Oh yeah, oh yeah, oh yeah. Oh yeah, oh yeah, oh yeah, baby. Oh yeah. Ah. Oh. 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 Ah. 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 Oh.
Kí ló ṣẹlẹ̀ torí Ọlọ́run? Ẹ̀yin, kí ló ń ṣe àwọn vigilante yìí náà? Ewu ní lálẹ́ ìtàn lẹ́yìn gbá gate. Wọn ò wá lánàá, wọn ò wá ń jẹta, ó ṣe wá jálẹ̀ alẹ́ alẹ́ gangan gangan. Òun lọ wá mọ̀ pé wọ́n fẹ́ wá ọdún tó fẹ́ máa gbá gate. Wọ́n pẹ́ bẹ́ẹ̀. Baby, Toyosi baby.
Yes, darling.
Baby, I'm waiting for you now. Owó kan yìí ò tó mi. Owó kan yìí ò tó mi.
Wálé, ó dà ń pé géètì ẹ̀ ló ń gbà o.
Àwọn vigilante ni, àwọn olórí burúkú, sorry, èmi fẹ́, mi mọ nǹkan tó fẹ́ wá ṣe ń bí báyìí. Àmọ́ mi ò ní láti answer àwọn bébí, jẹ́ ká wá continue nǹkan tá a ṣe.
No, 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 no. Àwọn mi ò rò báwọn ni. Èèyàn kan wà níbẹ̀ because mo ṣe wà nínú bathroom sí mo peep through window yẹn, mo dẹ̀ rí pé eléyìí ń ṣe sound àwọn vigilante kankan.
Bíbá ní kó má disturb rẹ̀, jẹ́ á continue, jẹ́ á máa báṣẹ́ rere wa lọ.
No, go check, don't worry. Don't worry, don't worry, baby.
Jẹ́ àkókò continue baby bẹ́ẹ̀ yẹn. Okay, you know what? Fún mi ní 1 minute, mi lè pẹ́ rárá. Ṣé ti yẹ bẹ́ẹ̀? Mi lè pẹ́ rárá. Mi lè pẹ́, ṣe dàbí ẹni pé ká ti bẹ̀rẹ̀ another round. Ṣé ti yẹ bẹ́ẹ̀?
Oya, tún fún mi, tún fún mi, tún fún mi.
One more, one more.
Mẹ́bà bí mi máa rí.
Níyì. Ah.
Ìyàwó Mo sáré lọ gbé mi.
Ẹ̀dá tó mọ̀ ṣe o,
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
ẹ má ṣe dóṣù pa lọ.
Ṣé rọra, rọra,
Ànàmú nìtọ̀gá,
pẹ̀lẹ́, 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 we're almost there, we're almost there. Pẹ̀lẹ́, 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 ṣáà rọra, rọra ṣùgbọ́n pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
ayé ń sáré o. Before you have.
One step at a time, okay? Pẹ̀lẹ́, sorry, sorry, sorry. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kí jẹ́ sáré lọ. Pẹ̀lẹ́, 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 okay, kò dúró, kò dúró báyìí. Fọwọ́ ẹ̀ síbẹ̀, fọwọ́ kan síbẹ̀, fọwọ́ kan síbẹ̀, fọwọ́ kan síbẹ̀. Jẹ́ sáré, no, kò dúró báyìí. Okay, jẹ́ sáré lọ mú kí, mo bọ̀.
Ta ni yẹn? Who's there? Who's there?
Ah ah, Wálé.
Lọ́lá.
Látẹ̀kọ́ tí mo ti ń pè ẹ́.
Lọ́lá, kí ló ń ṣe níbí báyìí? O ò travel mọ́ ni.
Ah, irú question wo nìyẹn? Ṣé mi ò lè wá sínú ilé mọ́ ni?
No, àbí ṣe bí wọ́n ni mo drop sí airport, kí ló ṣẹlẹ̀? Ṣé plane ní turn back ni?
I've been calling your number. Mo pè pè pè, ó kọ́kọ́ ring, ìgbà tó yá ò gbé mọ́. Wo ò tí lè jáde inú airport gan tó ti sọ pé weather ò down and we have to reschedule and all of that. And since then I've been calling you. Ṣé mo ti gbà tí mo ti dúró síbi tí mo ti ń gbá gate ṣá?
Fóònù mi, pa fóònù mi ni, ẹni èèyàn kan ló ń disturb mi, but ṣé o wá travel mọ́ lálẹ́ ìbáyìí?
Ah, Wálé, Wálé, ẹjọ́ yìí ti ń pọ̀ jù, please just open the door.
Àbó ṣe máa padà? But báwo ló ṣe wá débi báyìí? Báwo ló ṣe délé?
Ìgbà tí mo dẹ̀ pè é títí títí tí tó gbé call. Ṣé bí mo dẹ̀ order Uber, ó dẹ̀ gbé mi débi, a dẹ̀ horn horn títí títí, o ṣí gate. Mo ti ń gbá gate láti ìgbà tí mo ti dé, o ṣí gate.
Má bínú, èèyàn kan ló ń disturb mi, mo fi lu fóònù mi pa.
Wálé, please open the door. Open the gate. Ẹjọ́ yìí ti ń pọ̀ jù now.
Mo fẹ́ open key ò sí bíbá. Ó ṣọ́ pé wọ́n ló sọ̀rọ̀.
Ah, Wálé, ṣó wà okay?
Mama, okay.
Iṣẹ́ òkùnkùn,
Mo kàn fẹ́ ṣọ̀ náà ni.
Dáhùn jàre. Ah.
Ẹ jẹ́ kí n lọ sáré lọ mú key. Sáré lọ mú key, sáré lọ mú key.
òkùnkùn ò lè gbá ní o.
Ok, key. Ah, iṣẹ́ já báyìí torí Ọlọ́run.
Má ṣe ṣe lógun má rí. Wọ́n á túbọ̀ tó.
Wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi ti dé. Mo wà lẹ́nu géètì bí mo ṣe sọ̀rọ̀ báyìí.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mo sọ pé wọ́n travel lọ US ni?
Gbé mi mo lọ drop ẹ̀ sí airport. Ṣàdédé tí mo rí nísìnyí ló ní àwọn nǹkan kan ṣẹlẹ̀ ló ń fi padà wálé. Wàhálà ti wà báyìí o.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Nǹkan tí mo ti ń rò nísìnyí ni wípé ẹ máa lọ bá nísìnyí. Máa sọ fún wípé bó ṣe lọ yẹn, òun ni mo fleet gbogbo bíbá yìí pé ẹ̀fọn ti pọ̀ ju, eku gbogbo ẹ̀ ló ń disturb inú room yìí, pé so mo ti wá tẹ insecticide sínú room yìí and then kò ní wà òkè fóun torí oyún inú ẹ̀, so kò ní lè wọ bíbá yìí, á lọ sùn guest room. Ẹ̀hẹ́n, tó bá ti wá di àárọ̀ la, màá wá mọ bí mo ṣe máa smuggle ẹ̀ jáde tí máa export wọ́ tí wàá fi lè máa lọ.
Export ta ni? Export ta ni?
Baby, baby, ọmọ nǹkan.
Ṣé o sì?
Calm down.
So èmi nìkan ni máa dá sun bí?
Èmi náà mo ń kákú. Sórí ìyàwó mi, oorun bàjẹ́ gidi gan. Tó bá ti sùn báyìí, ó dàrọ́ ọjọ́ kejì. Sórí tó bá ti wá sùn, tó bá ti dòru, màá mọ bí mo ṣe máa yọ wá. Akọ́tù sáré ọwọ́ kan tá a ṣe yẹn, mo mọ̀ pé kò tó wọ̀ kò tèmi náà. Just give me one minute.
Ẹ̀dá tó mọ̀ ṣe òkùnkùn, ẹ má ṣe dóṣùpá lọ.
Pẹ̀lẹ́ ìyàwó mi, a máa tó débẹ̀, pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ó ṣe.
Pẹ̀lẹ́,
Ànàmú nìtọ̀gá,
pẹ̀lẹ́. Báwo ló ṣe ń ṣe ń sìn?
Baby, jọ̀ọ́ drive fast.
Pẹ̀lẹ́, I'm driving.
ayé ń sáré o.
Pain.
Hospital kan lọ́kọ̀ sí ìbàyí o, ṣé kí n yà ń bẹ̀?
Before you have,
Family hospital wa yàtọ̀.
always remember your shadow.
Ìwọ náà ló ní pé ìyẹn pọ̀, jẹ́ kí n yà síbí àbí?
Torí pé ẹ̀san ń bọ̀ o.
Jọ, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Kò sóhun tá a ṣe tó gbé. Ẹ̀san ń bọ̀. Kò sóhun tá a ṣe. Kò sóhun tá a ṣe tó gbé. Bí lọ́rọ̀ fógún ọdún.
Ẹ ṣe ẹ ra ṣe wà pa.
Ẹ ṣe mo wá kí
Káàdì yín kọ́?
ah, card, card, ah, ní card bíbá ẹ̀kọ́ là ń bọ̀ náà tẹ́lẹ̀. Ìgbà tí mo rí pé pains yẹn pọ̀ fún ìyàwó ni mo rí ibi tó kọ hospital yẹ ni mo sáré yà síbẹ̀. So bíbá ẹ̀kọ́ wa ní hospital ti wà.
Oh, that's true. Àwọn èèyàn kì í really mọ̀ wípé hospital wà níbí báyìí náà. Bóyá torí pé ó bọ́ sí corner. Kò sí wàhálà, your wife is fine. Wọ́n ti ń attend sí wọn. She'll be fine. Mo ti wo centimeter wọn, wọn ti dé the right time tó yẹ kó deliver. Wọ́n máa wà okay. Ẹ má worry. She'll be fine.
Bíbá wà ní
Ẹ má worry, ẹ má worry. She'll be fine. Àwọn nurse ti ń attend sí wọn.
ṣé mo lè lọ rí?
No, ẹ kàn lè dúró ní reception.
Ẹ tẹ̀ jẹ́ kí n lọ rí.
No, ẹ dúró ní reception. So ká lè máa make àwọn registration.
Babe, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú. Má bínú, ṣùgbọ́n babe, má bínú. I'm so sorry, okay?
Ah.
I'm deeply sorry. Má bínú torí Ọlọ́run.
No, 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 kàn lè máa sọ pé kí n má bínú, kí n má bínú now. It's unfair. Ah, ṣé o mọ iye hours tí mo fi dúró tí mo fi ń gbálẹ̀kùn bẹ́ẹ̀ yẹn ni? Tí Uber mi fi on, Uber mi máa lọ ni, ó lọ ni o, ó bínú lọ. Adúró dúró títí títí tí you were not in view. Kí ló dé now?
I'm sorry, babe. Mo ti ṣàlàyé fún ẹ.
What do you mean by you're sorry? Oh, ṣẹ̀ṣẹ̀ drop me ní airport ni. The right thing to do is that you keep your phone on to check up on me. You don't even care about my well-being.
Of course I do.
Aunty, ẹ pẹ̀lẹ́. Mo mọ̀ pé màá ti wà stressed. So, mo ní kí n get juice fún yín kẹ́ fi step down.
Wálé. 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 So mi ò tí ì kúrò nílé yìí fún 2 hours. Ìwọ lọ gbé obìnrin mi, ó gbé wá sínú matrimonial home mi. Àbí bẹ́ẹ̀ kọ́, ó tiẹ̀ dúró kí n tiẹ̀ débi tí mò ń lọ, mi ò tiẹ̀ land. Ẹ Wálé.
No, aunty. A ní kí calm down. Ẹ calm down, ẹ má stress ara yín. Mi ò kò kí ń ṣe obìnrin ṣáà. Èmi ni Ọmọ́tóyọ̀sí, ọmọ ẹ̀gbọ́n dádì tó wà nìbàdàn. Yes, tẹ́ bá rántí, there was a time I spoke with you on phone. Yeah, mo ṣẹ̀ṣẹ̀ dé láti Dubai ni. So bí mo ṣe wá kúrò ní airport, mo ń wá cab ni mo sight mọ́tò uncle mi. Mo ní ẹ́ uncle mi lélẹ́yìí o, mo yẹ sáré dá wọn dúró nìyẹn. Uncle Wálé, ṣe wá okay o. Lọ́ni èyí tí máa fi lọ sọ́tẹ̀ẹ̀l yẹn. Ìpè káwọn kúkú máa gbé mi bọ̀ wá sílé kí wọ́n á meet ìyàwó àwọn.
Àǹtí Tóyọ̀sí, ẹ wo, ẹ má bínú. Mo rántí yín, mo bá yín sọ̀rọ̀.
Yeah.
Ẹ má bínú, mi mọ̀ pé yín ni ẹ mọ̀ pé mi ò rí yín rí, ẹ má bínú.
It's fine, mo understand. Pregnancy hormones ni. Bọ́dẹ̀ ṣe gbé mi náà lọ ti sọ fún mi pé àwọn lọ drop yín sí airport pé fẹ́ travel.
Yeah, in fact, oh, ẹ wo, ọkọ mi, má bínú. I'm sorry.
Mo máa ń ṣàlàyé fún ẹ pé kò máa ní sùúrù.
No, I was not expecting. Má bínú, má bínú. Ẹ má bínú. Ah, ṣàlàáfíà lẹ wà.
Sorry, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kọ fún mi ní one minute. Ẹ jọ̀ọ́. I'll be back, okay?
Ah,
Okay.
One minute.
it's so good to see you.
Good to see you too.
One minute.
Ẹ má bínú sí mi. First, kò tí ẹ sọ fún mi pé anybody ń bọ̀ nílé, and according to explanation tẹ́yìn náà ṣe impromptu ni, ẹ má bínú.
Mo mọ̀.
Mi kì í ṣe báyìí o.
I know, right?
Yes.
Kí wá ló ṣẹlẹ̀ tẹ́ fi wá padà wá ẹ̀ lọ́mọ ni?
Ẹ ṣàmọ̀ràn weather. They just announced that they cancelled the flight due to kìnìkan kìnìkan. Ẹ ṣàmọ̀. Ẹ mọ̀ pé tó bá lè sọ gbogbo bẹ́ẹ̀ yẹn náà, it's for our safety. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
I know, right?
So we had to schedule for another date.
I know, right?
Yes.
Ah, ah, ẹ ò bẹ fine.
Thank you.
Oyún wá bùkún yín, ó wá fún yín lẹ́wà sí i.
Eh. Really?
Yeah.
Ẹ ṣé jàre.
Ẹ pẹ̀lẹ́, ṣókè.
Thank you. Ah. Ọlọ́run, ẹ wo. Ẹ ṣé jàre. In fact. Ah. Babe, ṣé kò sí? Kí ló ṣe? Ṣé kò sí?
Oh wow.
Ah ah.
Oh wow.
Kí ló ṣẹlẹ̀? Why you panicking? Talk to me.
Ó wà. Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù wà.
Ó wà níbi tá a dé yìí, ó wà níbi tá a dé yìí o.
Wálé, sọ̀rọ̀ now. What?
Wálé.
Ah. Àǹtí Tóyọ̀sí.
Bẹ́ẹ̀ni, kí ṣèkàṣèkà kó rántí àforóyàró.
Nurse, ẹ jọ̀ọ́. Ah, ẹ bá mi pè ọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè ọkọ mi wá o. Ẹ bá mi pè. Bẹ́ẹ̀ ni mà. Ah, ẹ ṣé gan ni o. Ah. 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 Ọkọ mi.
Wọ́n sọ pé oníkọ́ pè mọ́ wa.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó dúró tì mí ni.
Kó bàa lè ṣojú ẹ̀ ọṣẹ tí mo fẹ́ fìyàwó ẹ̀ fún.
Mi ò understand nǹkan tí ẹ.
Kó bàa lè ṣojú ẹ̀yin méjèèjì ara tí mo jọ fẹ́ fi yín dá.
Ìyàwó mi lóyún afẹ́bímọ ni ara ó lẹ́sàn. Báwo ló ṣe papọ̀ ló yé mi?
Àjọ ṣojú wa.
Ọlọ́pàá, mi rò pé mo tí ì ṣẹ̀yìn lẹ́sẹ̀ kankan láti dá mi dúró sí ibà láti nǹkan.
Madam, ó dàbẹ̀ ni wípé ẹ mọ nǹkan tẹ̀ ṣe o. Ṣé ẹ mọ̀ pé license tẹ̀ ní yẹn, òun gangan ló authorize yín láti lè wa mọ́tò lójú títì? Yes! Bẹ́ẹ̀ ṣe níyẹn, in fact, nǹkan tẹ̀ ń ṣe ò dáa, kò right.
Hey, but I just said I was in a rush.
Rush kọ́ leléyìí o. Ẹ jọ torí Ọlọ́run nísìn, ṣé bẹ́ẹ̀ ṣe wà yẹn tẹ̀ ní license? So torí ẹjọ́ lóyún, ká wo situation yín, ká má ṣe anything fún yín. Ok, so tá a bá ríyàn pẹ̀lú bọn toró lóyún sínú, ká filẹ̀ kó máa lọ. Àbí tá a bá ríyàn tó gbé bí àwọn substance tó wà illegal, ká ti torí pé ó lóyún, ká jẹ́ kó máa lọ. No!
Ẹ wò, mo lè fún yín ní nǹkan kan kẹ́ tiẹ̀ fi.
Ṣe rí, ẹ ti ń sọ̀rọ̀ látara mo ti listen.
Ah, no.
Ìtẹ́ sọ́nsìn òun lè fi bàjẹ́. Ṣáájú elébi lójú.
I don't understand.
Ẹ jọ, èló lẹ fẹ́ fún wa tó fẹ́ ju salary wa lọ?
Tá a ṣe gba salary.
Ìjọba òun fún wa lówó ni.
I don't know.
Ṣé kò tẹ́ ro nìyẹn? Ẹ wò wá ṣùṣù ẹni pé ẹ lè fún wa lówó. Èló lẹ fẹ́ fún wa?
Ojú elébi lẹ fi ń wò wá.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Madam, pé ẹ lóyún nínú, ẹ ń wa mọ́tò lóru. First of all.
That's it.
Tí nǹkan bá ṣe yín sí ọrùn ta ló máa wà? Ẹ sọ fún mi now, ẹ endanger life ara yín.
Àti tọmọ tó wà nínú yín.
Oh no, that's very bad. Because at the end of the day, ọ̀run ọlọ́pàá náà ló máa wà.
I'm telling you.
Àwa náà ló máa ní àṣìṣe wa dáadáa.
Àwa ni, àwa ni.
Pé kí là ń wò? Tí olóyún drive at this hour.
Wa ló lè rob. Ah, gbogbo ẹ̀ ló dúdú yìí.
Tí mo ṣe ń wò yìí, I'm a very nice person. Mi dẹ̀ ń fẹ́ ṣe jura mi lọ. Station yẹn la máa lọ. Torí ẹ̀ ní driver's license. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Station ni, kò sọ̀rọ̀ tẹ́ ṣe pè wá síbí.
Ẹ fún wa ní bribe.
Ah, no, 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 no.
Ẹ máa rí i pé tá a bá dé station yẹn máa jẹ̀bi bọ̀ nítorí pé ẹ̀ mọ èèyàn tí mo jẹ́.
Woman yìí tún lérí fún wa ṣá.
Ìgbẹ́ tẹ̀ lérí fún wa gan, station yẹn lè máa sùn.
Woman yìí tún lérí fún wa ní ṣá. Tèmi jẹ́ sí rò pé kí ní change of heart, ẹ tún lérí fún wa. No, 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 let's go, let's go, let's go. Ah, call me bastard, tẹ́ bá sùn station. Call me bastard. Wọ́n tún lérí fún wa. Tàlẹ̀ jẹ́, who are you? Ṣé mo yọ ọdún tí mo ti lò ń tiṣẹ́ yìí ni? Ah.
Pẹ̀lú nǹkan tí mò ń wò nílẹ̀ yìí, olè lọmọkùnrin yìí máa jẹ́. Torí tí ò bá kí n ṣe olè, ẹ̀yin náà wò múra ẹ̀ náà, ẹ wo bó ṣe múra.
Rárá o.
Mo gbọ́ ìbọn lánàá lóru àná gbà tó ń ṣọ́ tiẹ̀ náà.
Rárá o, ẹni tèmi ń wò nílẹ̀ tó sunlẹ̀ ìmúra ẹ̀gbọ́n òwùjọ rẹ̀ ká tó wá sọ pé òun ò lè. Eléyìí ò ń ṣolè o, ọlọ́mọ àjà ara rìn fẹsẹ̀ sí kọ́ ló máa ṣàánú wa ni.
Ẹ wo, ẹ wo, ọlọ́mọ yẹn ká jáde jọ tẹ́bi ń pọ̀ nà.
Imú rẹ̀ gan lẹ máa ti mọ̀ pé ó lè ẹ̀ rí ni.
Jòlè lóòótọ́.
Aláyé sì wà bí ni. Àbájọ mo ṣáà pé àwọn èèyàn ń lọ ń bọ̀ látẹ̀kàn tàwáfù lọ tàwáfù bọ̀. Tí mo ti rò pé àwọn fámìlì ẹ ti máa mo rò pé wọ́n máa ti wá palẹ̀ mọ́ ẹ̀ láàárọ̀ ẹ̀ ní ṣá.
Ẹ mọ̀ wọ́n.
Ṣé mo mọ̀ kẹ̀? Mo mọ̀.
Ẹ mọ̀.
Mo mọ̀ mi eléyìí mi mọ̀ bóyá mo mọ̀ bọ̀ mo mọ̀ àwọn tó pa.
Báwo lẹ ṣe mọ̀?
Bóyá ìṣẹ̀lẹ̀ rèé o. Mo ti gbáyó lálẹ́ àná bẹ́ẹ̀ mi ṣe ń bọ̀ ń tèmi. Ẹ ṣáà mọ̀ onílé máa relé bí kò ṣe rí wọn látọ̀kọ́ nìyẹn tó ń ní gbólóhùn aṣọ àwọn àtàwọn èèyàn kan. Kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? As content creator tèmi dẹ̀ jẹ́, bí ṣe gbé fóònù mi nìyẹn, mo kàn fi ń mú wọn díẹ̀díẹ̀ ni. Àfìgbà tí mo gbọ́ gbóò bẹ́ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn o. Àwọn ọlọ́pàá ló yìnbọn o, àwọn ọlọ́pàá ló dà sí lára. Kí n tó máa fà báyìí lásán, àti báàgì àti mọ́tò tàwọn ọlọ́pàá àti mọ́tò tiẹ̀, Wọ́n make way bẹ́ẹ̀ straight ni.
Bọ́dá yẹn dẹ̀ máa ní sùúrù, ẹ calm down. Ẹ má rọra yín lẹ́wọ̀n sọ gangan. Nǹkan tó ju yín ò tẹ́jẹ́ máa sọ.
Farabalẹ̀ jọ. Ok, ṣó ìrú yín lójú ni?
Àìgbàgbọ́ o.
Ok, ẹ má worry. Ṣé ẹ fẹ́ máa fà?
Ẹja wò, ẹja wò, ẹ jẹ́ ká wò.
6 months ago, on this road, this same spot, làwọn ọlọ́pàá pa ọkọ mi. Wọ́n gba gbogbo owó ọwọ́ ẹ̀. Wọ́n tún pàdánù for no reason. Kéde máa wo ọ̀rẹ́ aráàlú lọkọ mi. Kò ṣe nǹkan kan fún yàn kankan. Wọ́n kàn ṣáà pàdánù ṣá. Kẹ́tù máa wọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi náà lénìí. The same road, the same spot. Ẹni kí n máa tẹ̀lé yín lọ sí police station. For what reason exactly?
Ìgbà náà wà ń kọ́. Ìgbà náà wà ń kọ́. Let's go to the station.
Let's go,
Bí lọ́rọ̀ fógún ọdún o, òótọ́ máa bá lọ́jọ́ kan.
So báwo ló ṣe ṣẹlẹ̀?
Sir, ẹ wo, kò yé wa rárá. Tábà ní ó yé wa, à ń parọ́ ni. Ibi tẹ́ post wá sí pé ká lọ fún checkpoint, ibẹ̀ náà la wà. Ni mọ́tò yẹn kọ́ dé ni. A dẹ̀ stop ẹ̀ normal nǹkan tó yẹ ká ṣe. A dẹ̀ béèrè necessary questions lọ́wọ́ ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Tí màá ṣe bẹ̀rẹ̀ sí bá wa fa wàhálà nìyẹn. Ibi tá la wá kíní kan kíní kan. Ó ṣáà raise voice, ó bẹ̀rẹ̀ sí pariwo lé wa. Ká tún mọ̀ báyìí sà, ó ti faṣọ mọ́ wálé lọ́rùn ni.
Ọ̀gá, in fact, ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe nǹkan kékeré o. You need to see bí máa yìí ṣe ń drag ẹ pẹ̀lú wa lónìí yẹn. Àwa o, iṣẹ́ wo là ń ṣe? Akọ̀mọ̀jú ká máa gba bribe lọ, ká máa gba rìbá. Ibi tá a wà yìí, ta ló fi wá síbẹ̀? Àmọ́ṣẹ́ wa, we are not competent, we don't know our job. Àwọn ọ̀gá tó fi wá síbẹ̀ gan, ṣé wọ́n mọṣẹ́ ni? Orí wọn ò pé níbi tó bá wà ìwé ṣe irú bíbá ilé ẹ̀kan fi wá sí bẹ́ẹ̀ ló ń drag ẹ̀ mọ́ wa lára tó ti gbàbọ́ lọ́wọ́ wa. Suddenly kọ́ ni níyì kọ́ accidentally ló kọ́ discharge ló pa máa yìí.
Àwálé àwa la ṣe èwo ni pé níyì ìsàkó tó ń tọ́ láti sọ pé ibi tó ti ń drag yẹn ni àti shoot
Àá méjèèjì la ti shoot máa yẹn, máa yẹn ṣe ṣubú nìyẹn sá tó kú.
As in, ẹ yìnbọn fún?
Bẹ́ẹ̀ ni sá.
Ah, ok, ibo wa ni owó wà?
Ó wà níbẹ̀ sá. Inú boot ẹ̀ láti rí sá.
Ok, pounds àbí? Ẹ gbé sí iwájú mi báyìí. Ẹ gbé sí bíbá, gbé sí bíbá. No, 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 gbé sí bíbá. Ah.
Àti ẹ̀rọ confirm ẹ̀ bẹ́ẹ̀ pounds yẹn pọ̀ gan sá.
Ah. Ẹ but ṣé èèyàn kankan ò rí yín?
Rárá o, èèyàn kan ò rí wa àbí? Èèyàn kan ò rí wa sá.
Ok, wọn ò rí yín àbí? Good, good. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ̀yin ẹ dìde kẹ́ máa lọlé. Lágbára Ọlọ́run, by tomorrow a máa yanjú ìtókù. Yes, ẹ máa lọlé tí yín.
Owó.
Ẹ ti gbé síbí, ẹ filẹ̀, ẹ̀yin máa lọlé tí yín.
Ó safe pẹ̀lú wa, àwa ní ó safe pẹ̀lú àwa méjèèjì.
When you are here already, tó dẹ̀ ti débi báyìí, it is more safer here. Ẹ̀yin máa lọlé, ẹ má worry nípa owó, ẹ máa lọ tí.
Ká tó lọ pé ká bẹ owó yẹn ní sà, ká bẹ. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dúró, ṣé ẹ mọ̀ mí ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn ṣá? So definitely ẹ mọ̀ mọ̀ pa ẹnìyẹn.
Ah, rárá o, àmọ́ mọ̀ pa, accidentally ni sà.
Rárá o, accidental discharge ni sà.
And let me ask you, ṣé ẹ mọ ẹni tó dó síwájú yìí?
Ọ̀gá ni, ọ̀gá ni sà.
Ẹ mọ̀ pọ̀ ọ̀gá ni mo jẹ́. So you don't argue with me. Ẹ ti gbọ́ nǹkan tí n bá ti sọ mí báyìí, that is it. Ẹ wá dìde kẹ́ máa lọlé. Tó bá dọ̀la, àjọ yanjú ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Do you know the meaning of what you have done? Èmi ni máa mọ bí mo ṣe máa cover up fún yín tẹ́ ẹ fi ní wà implicated. Ó máa ní àwọn ìrìn kan tí máa rìn, ó máa láwọn ibì kan tí máa dé, or else ẹ lọ nìyẹn.
Ah, rárá sà, rárá sà.
Okay, good.
Bàbá yín nìyẹn sà.
Ẹ ó yẹ dìde kẹ́ máa lọ sí.
Sorry sir, mo tẹ̀ ní fẹ́ wá ní fún promotion sir. Promotion tèmi.
Ah, èmi náà, ṣé wọ́n ní promote èmi náà?
Sọ̀rọ̀ fárẹ̀ náà.
Ah, ṣèbájọ́ wà ní àjọ dáràn lánàá ni.
Sọ̀rọ̀ fárẹ̀.
Ok sir, ó ní kí n sọ fún mi promotion ara tọ̀dọ̀ mi náà sir.
N tó yẹ kẹ́ ẹ sọ lẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ yìí. Ẹ lágbára Ọlọ́run, èmi máa mọ nǹkan tí máa ṣe tí máa fi recommend yín fọ́gà.
Both your promotion, even your salary is going to be increased. Ẹ fọkàn balẹ̀. Ọmọ gidi ni.
Ṣó fẹ́ gàn nìyẹn?
Try to be a good boy. Ẹ máa lọlé, ẹ máa lọlé.
Yes, sir.
All right. At ease. Ẹ máa lọ, ẹ máa lọ.
Ọ̀hún kò fẹ́. Òfẹ́ ti gbé karahun gòkè àjà náà. Ẹni tí ó rẹkùn àtẹni tí ó takùn, òkè lẹni tí ó bá wẹkùn ṣeré ń gbé. Wá wò ó, èròyà wá wò ó lajá ké. Kótókótó báyìí lajá ńlá ni ó, kódékódé là tàkòtò. Pọ́npọ́n olókùn òwú kókó, àwọn àṣàrò ọ̀sán òwú gbòǹgbò, ọ̀nà ọ̀gbàlẹ̀ òyàkù gìrì ọ̀fẹ́lẹ́ gírí. Adé fún olókùn ṣẹ̀ ní adé agbódò jọba. Nígbà tí gbogbo omi kọ̀tán láwọn òbólókun ṣe mọ́, ó ní tó bá yẹ bí ìṣe tèmi ni ẹ wá bá ṣe. Ewé aṣẹṣe ló ní ẹ wá bá mi ṣe. Eku olóṣèlú ní ẹ wá bá mi ṣe. Ojúkorí tì o, ojúkorí tì àwọn obìnrin àjẹ́. Ọ̀rọ̀ ni mo yálẹ̀ jẹ́, èrò ní mo sàn, ọ̀gẹ́rẹ́gẹ́rẹ́ ní mo fún ọlọ́yẹ níbi tí wọ́n ti ń fa abẹ́rẹ́ gúnyán, níbi tí wọ́n ti ń fòwú aláǹtakùn ń sọ, níbi tí fọ́nrán òwú kan ti ń gbájànà kúdè. Mo ti rò kún olómi, mo ti lọ rè báwọn nájà bẹ́ẹ̀. Lákàságbá lobìnrin òrìṣà tó ń bẹ lójúlé ayé, òun náà fi ṣàjùlé ayé tẹ́ egún gẹ́gẹ́. Ọlọ́rọ̀ tó lóbìnrin òrìṣà tí ń bẹ lágbede méjì ayé òun ọ̀run, òun ni wọ́n fi ṣàgbede méjì ayé òun ọ̀run tó egún gẹ́gẹ́. Obìnrin dúdú àbìdí yẹ̀kúyẹ̀kú lóbìnrin òrìṣà èyí tí ń bẹ lájùlé ọ̀run, òun ni wọ́n fi ṣàjùlé ọ̀run tó egún gẹ́gẹ́. A kì í péjọ jiyàn àná, ẹnìkan kì í pé baálé ilé kó wá jẹ mí. Èyí tí mò ń ṣe yìí kó dòde ọ̀run làkànlẹ̀ gàràgà. Iṣẹ́ mi ni ẹ má fi bí mi, iṣẹ́ mi ni ẹnìkan kì í fi bí, iṣẹ́ mìíràn ẹnìkan kì í fi bí. Àṣeyẹ ńlá lákànṣe pé mo ṣe yìí yè náà ooo. Bó ti wà lẹ́yìn tí n bá ti kúrò láàrin, ọ̀bẹ ayé ní bẹ́ẹ̀ bí o, kẹ́ ẹ mú un, kẹ́ ìlànà rẹ̀, kẹ́ ẹ fi gbé ọlẹ̀ tí ń bẹ nínú ẹ̀ jáde.
Sir, mi ò sọ pé a ní ṣe nǹkan tẹ́ni ká ṣe, òun lè ṣe ẹ̀kọ́, ẹ ṣe dúró síbí báyìí kó ṣe lójú yín sir.
Bàbá, nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ ni wípé since tó jẹ́ pé nǹkan tẹ̀yin máa ń ṣe ni, ẹ̀yin ẹ̀ ṣe kúkú ṣe ká máa wò yín.
Káwọn máa wò yín kẹ́yìn ṣe sir.
Ẹgbẹ́nu yín sọ̀hún o, ẹnu ẹnu lèèyàn fi ń kọ méje, ọwọ́ ẹni nìyàn fi ń fare mọ́ra, tilé tọ̀nà báyìí là fi jológì ní. Fúnra ara yín lẹ́ ṣe. Èèyàn tó bá dájú òun ní í ṣàwọ́pa. Tẹ́ ẹ bá ti gbé yọ tán, ẹ gbé bá mi lẹ́ǹkùlé, ká gún lódó, ká lò lólò, ká fi kọ́ṣẹ́. Ẹ làrọ̀ wá o, wúlúwúlú mọ ẹyẹ wùlùwùlù mọ ẹyẹ ìjẹ̀yìn níbẹ̀ lẹ́sẹ̀ àgbò, onígbàṣọ ní gbìrẹ́gbè jẹun. Adé fún ẹ̀wí ayé tó bù fẹ́ gbọ́ ọ̀run, ẹ̀wí ayé là pawọ́, ẹ̀gbọ̀rún là pọ̀rún mi là. Orí tiẹ̀ ti gbà bọ̀dẹ̀ náà o, ẹ̀yọ́kẹ́ ẹgbẹ́ bá mi o.
Ní other time yẹn tá a pààyàn, èmi ló yìnbọn, ìbọn ló máa ṣe léyìí.
Mi lè ṣe dé yìí náà, ṣé bọ́kùnrin ni ẹ́?
Aṣọ́bìnrin nìkan ni, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ìwọ lọkùnrin, ìwọ ló yẹ kó bọ́ síbẹ̀.
Ṣé bọ́lọ́pàá ni ẹ́? Aṣojú be man.
Ọlọ́dẹ ni wọ́.
Mo rí bàbá máa sìn ẹ lọ, bàbá tó ṣògùn fún wa ni mo sọ.
Ló bá yín ṣe.
Yé! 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 Mo dáràn. Ẹ mo dáràn, ẹ wo. Ha! Wálé! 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 Mo ṣe lè tán. Ha! Mo dáràn. Mo dáràn, ẹ wo àǹtí. Ha! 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 Ha!
Ọkọ ẹ àti ọ̀rẹ́ ẹ̀ wọ́n pa mí, wọ́n pa ọmọ inú mi. Ọmọ inú mi, òun ló di gbogbo ọ̀rọ̀ tó ń wò yìí fún òun àti ọ̀rẹ́ ẹ̀. Ha! Ǹjẹ́ ìwọ béèrè irú iṣẹ́ tí ọkọ ẹ ń ṣe?
Mo bí o, mo bí o, mo bí o, mo bí. Ìgbà tí mo bí pé ibo ló ti rówó, ó ní òun pàdé ọ̀rẹ́ àwọn kan pé òun ló ṣòun lánàá pé àtàánú Ọlọ́run tá à ń jẹ, mo bí.
Àánú Ọlọ́run lẹ. Ọlá Ọlọ́run tí ọkọ ẹ àti ìkejì ẹ tó fi pa mí, wọ́n pa mí lọ́kọ, wọ́n tún pa mí ní ọmọ, tó pa odindi ìdílé kan run, wọ́n gún mi ní kẹ́sẹ́.
Yé! Yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo ti sáré kọjá kádàrá. Ọmọ ọwọ́ mi ò tó bọ́ fi kankan fà á. Ẹ jọ̀ọ́, ẹ ló ti yàwó mi. Àbí kẹ́ rọ́mọ tuntun tó bọ̀ láyé tí ò lẹ́sẹ̀ lọ́rùn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ìwọ ẹ dá ẹ̀mí mi légbodò, ẹ jẹ́ kí n ráyé gbé, ọ̀run gan ò gbà mí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àǹtí.
Ah, Olódùmarè, kíní burúkú tí máa ń sunkún kì í tún ti dé, mo mọ̀ rírẹ o. Kí ló dé báyìí tó jẹ́ pé gbogbo ìgbà kó sá máa ń sunkún kí àdúgbò tèmi ni? Irú egbére burúkú wo ni wọ́n ń sunkún kí àdúgbò báyìí lóròòru? Ó tún ti bẹ̀rẹ̀ lónìí báyìí ti bẹ̀rẹ̀ báyìí yóò jiyàn kalẹ̀ ni. Ọjọ́ abáríbi níbi ìwọlé òní náà ní ń dọ̀lẹ́kùn ẹ̀kún orí ibú tó ń sun kì í. Òní ni kò ní dọ̀là, òní ni ń dọ̀lẹ́kùn à ń ṣe kan dùn kó máa sunkún kí àdúgbò tèmi, kí ló dé? Ìwọ wo nù? Ọ̀sùn fún mi. Kí ni wọ́n ṣe ń tàn dà ẹ́?
Màámi, ariwo tí mò ń gbọ́ ni kò jẹ́ kí n sùn.
Ariwo?
Bẹ́ẹ̀ ni.
Ariwo kí ló ń gbọ́?
Ẹkún.
Ìwọ náà ń gbọ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, màámi.
Bí èmi náà ṣe ń gbọ́ nù. O ò sì kẹ́fín nǹkan kan.
Mi ò rẹ́nì kankan tó ń ké.
Ọ̀dà wọlé lọ ń tiẹ̀, wọlé lọ. Ọjọ́ lajú ọjọ́ farahàn ayé, oòrùn làwà ó fara ẹ̀ hanlẹ̀. Bá a bá bímọ tuntun nílùú tẹrútọmọ ní bá ní gbé. Ìwọ ẹbọra tí ń bẹnu òkùnkùn tí ń sunkún kí bí egbére, farahàn mi jẹ́ ń rí ọ. Sí òsì láti bo ìsìnkú ọ̀run. Kí ló dé? Kí ló sọnù lọ́wọ́ rẹ̀ ń bo nípàdé ọlọ́jọ́ òun wèrè? Ṣé mi mo pa tí mo dẹ́mi ẹlẹ́gbọ̀dọ̀ ni? Kí ló dé tó jẹ́ mi ò sun àsùnforí lẹ́sùkà tó wọ́n ń sunkún kí bí egbére nínú nípọ̀nà tèmi? Kí ló dé?
Ẹ jọ̀ọ́ ìyá, ìrànlọ́wọ́ ni mo bá wá sọ́dọ̀ yín.
Ìrànlọ́wọ́? Irú ìrànlọ́wọ́ èwo?
Mo fẹ́ kẹ́ bá mi gba ẹ̀san ikú tó pa mí lọ́dọ̀ àwọn tó dẹ̀mí mi légbodò.
Ẹ̀san?
Bẹ́ẹ̀ni,
Èmi kì í sọbẹ̀ ẹlẹ́san, Olódùmarè òun lọ́bẹ̀ ẹlẹ́san. Ẹ̀san kí ni kí n gbà? Àwọn tó pọ̀ wọ́n ń jẹ wọ́n mu wọ́n ń ṣe bó ṣe wù wọ́n kiri. Ọ̀jẹ̀ mi ó gbádùn ọ̀jẹ̀ lọ́sàn-án lé ọ̀jẹ̀ lóru oko, kí ló dé?
mo mọ̀ pé ẹ̀yin nìkan lẹ lè ràn mí lọ́wọ́. Ìdí rèé tí mo fi wá bá yín. Ẹ jọ̀ọ́.
Ẹ̀san kò burú, mo ti gbọ́, padà wá.
Ńgbọ̀ báyà á mọ̀ sọ.
Rárá o, ẹ má jẹ́ kí n padà wá. Mo ti ṣetán báyìí báyìí, mo ti ṣetán lálẹ́ yìí, ìyá wa.
Báyìí báyìí.
Báyìí báyìí.
Kò burú. Ìbà rẹ Olódùmarè àgọ̀tún. Ọba tẹ́ni lẹ́jẹ́lẹ́jẹ́ forí sagbèjì arọ́ba mi àlà funfun gbó kanlẹ̀. Mojúbà pẹlẹbẹ ọwọ́, ìbà pẹlẹbẹ ẹsẹ̀. Àti wáyé ọjọ́ ìbà rẹ àti wọ̀ oòrùn ìbà. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore ìbà rẹ o. Mojúbà yín lónìí kẹ́ jẹ́ kí bá tèmi ó ṣẹ o. Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá. Torí ẹni ọlá ni mo ṣe ń pè yín, ẹ̀yin ẹbọra tí ń gbénú afẹ́fẹ́. Abániwówó ń lorúkọ tá à ń pè fá. Ọ̀dádá tí darí ìlú wá ń lorúkọ tá à ń pè wọ ìṣù ọ̀dàrà. Ajẹrẹbojú wíwìnwín lorúkọ tẹ̀yìn ìyá mi ń jẹ́. Àrò tí ń tẹ̀pá òjé wọ̀lú lorúkọ tá à ń pè wọ òrìṣà ńlá. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lẹ pawọ́pọ̀ lẹ là mí lórí. Mo wá pè yín lónìí kẹ́ ẹ lọ bá mi gbé wá níbikíbi tó bá wà. Torí pé ìsànbọ̀rún ni mọ́júwàrà paṣọ ẹ̀dá bádìí ẹ bá sì sunkún aṣọ, ó di dandan ìyá àbò ni. Ẹ lọ rè gbé wá níbikíbi tó bá wà o. Torí aságíjo, arìngíjo, asúnkẹ́kẹ́ gbẹ̀jẹ́, òlédè ìjà fojú kan kú. Ọjọ́ tá a bá pọ̀ lọ́yìn ayé, ọjọ́ náà ni tọ̀run dáhùn. Ẹ farahàn mi, ẹ jẹ́ n rí i. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ǹlẹ́ o, ẹ̀bọ̀ra tí ń gbénu afẹ́fẹ́. Àdó ti gbé àdó mi báyìí. Bádò bá sì gbádò mi, àdó àmọ́ rínú ara wọn. Iṣẹ́ tó fẹ́ jẹ́ o ti rí báyìí kedere. Gbogbo àwọn tó ṣekú pa ẹni ọlá pátá láì dá ẹnì kankan sínú wọn. Lọ báyìí kó lọ rèé ṣekú pa wọn. Káwọn náà ṣíyán láyé kí wọ́n lọ gbọbẹ̀ lájúlé ọ̀run. Kò sì gbọ́dọ̀ wọ́n o, torí sùsùsù kan kì í wọ́n ọbẹ̀. Ètò ọ̀fẹ́ ṣe yóò gbọ́dọ̀ wọ́n o. Àṣẹ sì ti gùn. Ó yá, ire o. Tọ́ ẹ̀yin ìyá mi, ètí mo ṣe yẹ mọ́jì ohun mi o. Iṣu sísun kì í hun ọ̀bẹ o. Kò gbọ́dọ̀ hun mí o. Torí pé.
Ṣé wọn náà ti rí wípé a ti ọ̀pá bọnú ìsà, ohunkóhun ló lè rí. Ohun tó bá dẹ̀ rí, ọwọ́ rẹ̀ báyìí ló fi fà á.
Ẹ jọ̀ọ́, Àǹtí Tóyọ̀sí, ẹ ṣàánú mi. Mo gbà pé ẹ̀san ló ń ké lórí mi. Mi jiyàn. Àmọ́ ní nǹkan kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yìí. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣe fún mi. Nǹkan kí nǹkan tó bá wù yín, ẹ lè fi mí ṣe. Torí èmi ni mo ṣẹ̀. Àmọ́ mo fẹ́ kẹ́ jọ̀ọ́, kẹ́ dákun, kẹ́ yọ̀ǹda ìyàwó mi àtọmọ mi.
Kí ni mo gbọ́ tó sọ yìí? Kí n yọ̀ǹda ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ lẹ́yìn tó pa gbogbo ìdílé mi run tán.
Má bínú. Èṣù ní.
Ẹ tí ì rí nǹkan kan, àkútúkù yín lọ́nà.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Wọ́n ní ọwọ́ tí àdá bá mọ̀, òun ló fi ń kún rẹ̀ lẹ́yìn. Ohun tí ò mọ̀ jẹ, òun ló ṣekú pa ẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ̀rù tọmọ náà. Ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kí èmi àtọmọ mi máa lọ, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo ti ìyàwó mi.
Ẹjọ́ mi kọ́, ọkọ ẹ ti jèso àjàrà. Eyín sì gbọ́dọ̀ kan gbogbo ìdílé ẹ̀ láti ràn kínní títí dé ìkẹrin.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi wọ́n lẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ fèsì mi, ẹ jọ̀ọ́. Mo ti ṣetán, mo ṣetán, ẹ máa mú mi lọ. Ẹ fi ìyàwó mi àtọmọ mi lẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ti fi kùrukùru bò yín lójú. Ilé ìwòsàn kan lẹ wà yìí, ìtẹ́kù ni. Bẹ́ẹ̀ ni, tí bá pa yín tán, ibi náà ni mo máa sin yín sí. Òkú ewúrẹ́ ní ṣàwọ̀ ọ̀tá telútelú, òkú àgùntàn ní ṣàwọ̀ aláhùn má lè fọhùn. Wọ́n gbá mi létí ọmọ òtẹ́rú, wọ́n kì mí láyà ọmọ ògbìgbì, wọ́n fi àjà òòṣà gbẹ́ mi lórí ọmọ gbẹ̀rúrú gbẹ̀rúrú.
Wọ́n ní ọmọ bàbá ta lèmi ṣe. Mo lémi lọmọ fá ọjọ́ kìíní àná. Ọjọ́ tá bá bẹ́ ewé lewé kú, ọjọ́ tá bá bẹ́ ìmọ̀ ni mò ń rọ. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ di òkú. Afẹ́fẹ́ ayé o, bá mi fẹ́ wọn lọ sí tẹ́ ayé.
Iṣẹ́ òkùnkùn, òkùnkùn ò lè gbà ní o. Má ṣe ṣe lógun má rí. Wọ́n á túbọ̀ tán o. What's go around comes around. Ohun ọ̀gbìn ló máa ká o. Iṣẹ́ òkùnkùn wọn ò ní bá wọn ṣe ń tèmi. Iṣẹ́ òkùnkùn, òkùnkùn ò lè gbà ní o. Má ṣe ṣe lógun má rí.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀. Ẹ kò ní jù báyìí lọ lórí ètò wa Iṣẹ́ Òkùnkùn fún tòní.
Wọ́n á túbọ̀ tán o.
Ṣé ẹ ti rí i pé bó ṣọgbọ́n kan àbí méjì èèyàn ó ti rí kọ́?
Kẹ bá wọn program tí mò ń gbọ́ látàárọ̀. Mo ti gbọ́ tán.
Èèyàn kan ò lè tajà erùpẹ̀ kó mọ̀mọ́ bó òkúta.
Ẹ jọ ṣébìrì lè ṣe mo ní kẹ́ máa bọ̀ nílé pé kájọ wọ́ program bàbá yìí.
Pùrọ̀pùrọ̀ kú, ó kú sójú eérú, òṣìkà kú, ó na sẹ̀sáàrò. Olóòótọ́ nìkan ní òkú tí wọ́n ó sìn sínú pósí idẹ. Ẹ̀ ń bá ń ṣeré, ẹ̀jẹ̀ ó mọ̀ ọ́ ṣe. Ẹni bá sì ń ṣèkà, ẹ̀jẹ̀ ó mọ̀ ọ́ ṣe nìṣó. Èèyàn kan ò ní gbin àlùbọ́sà kó wá lóun ó ká ẹ̀fọ́ ńbẹ̀ tàbí wèròkó, ìyẹn ò ṣeé ṣe. Iṣẹ́ òkùnkùn kì í ṣèso ré fọ́mọ ẹ̀dá. Èèyàn ò lè ṣiṣẹ́ òkùnkùn kó lóun ó wàá gbowó ìmọ́lẹ̀. Òkùnkùn ni ó padà jẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun o, kò ní jù bẹ́ẹ̀ lọ. Bẹ̀bẹ̀ Musiliu Musiliu bẹ̀bẹ̀ alágbẹ̀dẹ ohùn tí rọ̀ gbólóhùn bí ọ̀bẹ. Mo rí yín náà o, ó tún dìgbà kan.
Sẹ́rí bẹ̀rẹ̀ Musiliu yìí ó ń try. Wàsíù owó ìyá àti Adékọ́lá Tìjàní, Lucas Frayo, àwọn pípì yẹn náà ń wà pẹ̀lú ẹ̀ tí gbogbo tá à ń wò yìí tó fi tí gbogbo tá à ń gbọ́ yìí tó fi ń dùn, tó fi ń dún régé. Ẹ jẹ́ ká máa ṣàdúrà fún ní every every day. Yàyà Sóbáyọ̀ òun ló máa ń bá yín kíní ẹ̀ tó yin sókè bọ̀ lágbára Ọlọ́run, oyin kò ní pin. Ẹ máa débi gíga o. Ìrírí ayé wọn máa ń kọ́ mi lọ.
Ah, oh, eh. Fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀. Bó bá fọ̀nà burú pinlẹ̀ ọ̀rọ̀. Lálálálálá ó fi ọ̀wé. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Ó ẹ̀san, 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 ẹ̀san àké o. Ẹ̀san, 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 ẹ̀san àké o. Mọ́rọ́ mílíọ̀nù ẹ̀san yẹn. Bẹ́ẹ̀ni orí Ọlọ́run rí. Bẹ́ẹ̀ni orí.